أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. Mo kí gbogbo wa nílé lóko, lẹ́yìn odi àti ní òkè òkun wípé a kú dédé àsìkò tí Ọlọ́run bá ní kí fọ́nrán yìí kó máa kàn yín lára. Mo ṣàdédé rí fídíò kan online nísìn, èmi náà ní kí n tẹ̀lé jáde sí line láti pé kí gbogbo ayé kan bá mi gbọ́. Nítòótọ́ mo wí, mo sì tún tẹnu mọ́ wípé mo ń bẹ̀ lọ́wọ́n ọba wípé mi ò gbàdúrà kí n gbéyàn lọ sí court tàbí kí n pe ẹnìkankan lẹ́jọ́, ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ máa ń wò mí. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má ṣe jẹ́ kí etí yín kó di àbí kọ́kàn yín ó bàjẹ́ tí mò ń bá ń ṣẹ́ èpè. Mi ò wá èrò, àwọn èèyàn ni mò ń wá tí wọ́n lọ́gbọ́n lórí, tí wọ́n ní làákàyè, tí wọ́n sì mọ ojúṣe wọn, tí wọ́n sì mẹ̀tọ́ wọn, àwọn ni mò ń wá. Mi ò wá èrò, mi ò kó èrò jọ. Téèyàn bá subscribe, tó bá drop nínú subscription, kò dá mi láàmú. Mo rò pé ń wá èrò ni lójú kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Mo ń wọ́ọ̀nù Kábísanra, ẹ̀ dẹ̀ ń rí i, àwọn tó ń sponsor rẹ̀ náà dẹ̀ ń rí i, ẹ sì ń sọ pé ń kígbe àlàáfíà, pé ń fẹ́ ìjókòó àlàáfíà, ẹ sì ń ṣe nǹkan tó ń tarnish ààfin, ẹ ń ṣe nǹkan tó ń tarnish ìlú àwa yìí. Kí ni mo ní ṣe pẹ̀lú Quadri tó fi lọ rí place fọ́tò mi pẹ̀lú ti Quadri sórí advert ẹ̀ wípé wọ́n dájọ́ kú fún Quadri ẹ̀ṣẹ́, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀gá òun? But ó fail láti understand pé ọmọkùnrin yìí, ọmọlẹ́yìn ọ̀gá rẹ̀ ni sàn-án. Nígbà tí wọ́n fi gbé mi wá sí Ògbómọ̀ṣọ́, nígbà àwò mọ́sálásí pé nǹkan wà nílẹ̀, nǹkan ọ̀sìn nílẹ̀, torí tẹ́ ẹ bá fẹ́ paná ọ̀rọ̀ ẹ̀yìn àwọn ọmọ tẹ́ ẹ fún lówó kán máa bú mi káàkiri, àwọn náà wọ́n tún máa tú ọ̀rọ̀ jáde. Ẹ ó wàá máa sọ fún mi pé kémi ò dákẹ́, kí n mọ́ sọ̀rọ̀, kémi ò wá kú sára pẹ̀lú ìbànújẹ́ ní tí mi ò ṣe, tí wọ́n bá ní mò ń ṣe àbí tí wọ́n bá ń bú mi. Kò ní dá fún gbogbo ẹni tó bá kún wọn lọ́wọ́ kán máa ṣe nǹkan tí ń ṣe yìí o. Bí aláàárọ̀ bá ní kó dáa fún wọn, tọlọ́sàn ní jẹ́ kó wúlò fún wọn, ta lẹ́ wọn gan yóò worst jù báyìí lọ. Intes ní ká mọ́ sọ̀rọ̀ lé lórí mọ́, kò sígbà tá à ní sọ̀rọ̀ lé lórí, àfi tá a bá rí pé tá a bá wá òdodo, tá a bá fìdí òdodo múlẹ̀ o, kẹ́ ẹ ṣe jù báyìí lọ o. Báwo lẹ ṣe máa sọ fáwọn èèyàn pé ẹ̀ ń fà láàfíà nílùú, ẹ wàá máa gúnyàn lábẹ́rẹ́ pé káwọn èèyàn mọ́ sọ̀rọ̀, ẹ mọ̀ bú àpèrè, ẹ mọ̀ bú kábíyèsí? Arákùnrin tẹ́rí tí wọ́n rán tó dájọ́ kú fún yìí, ẹ jẹ́ ká lọ rí wo statement of accounts rẹ̀ pátápátá láti ilẹ̀ wá délẹ̀. Tó bá pẹ́ láti inú àwọn tó ń sponsor àwọn tó ń da ìlú yìí rú nísìn, tó yẹ pé wọn ò ní bá aláàtì lórí rẹ̀ níbi tó gbé ti gbowó látọ̀dọ̀ wọn. Nínú ẹni tí gúdúgúdú gbé jáde pé níjó ni wọ́n jà, wọ́n ṣe kíní, wọ́n wọnú mọ́sálásí, wọ́n lọ ṣe kíní, wọ́n lọ ṣe kíní kan nínú mọ́sálásí, ẹni tí wọ́n lù yẹn nígbà náà, tẹnu wọn fún lówó, transfer owó sí owó, kí ni wọ́n transfer sí, kí ni wọ́n jọ ń ṣe láàrin ara wọn? Àwọn tó transfer owó sí, àwọn ẹni tí wọ́n sponsor Kábísára ni. He's not a member of Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Kò ní kankan ṣe pẹ̀lú ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, kò sínú àwọn ẹgbẹ́ yìí. Tọ́ba láṣẹ is a slogan that belongs to everybody lẹ́yìn tó bá wà pẹ̀lú kábíyèsí, irrespectful of pé ó wà ní gòbì kan sí ní gòbì kan. Tó bá ti jẹ́ pé ó bá ti jẹ́ ní tó bá ti wà pẹ̀lú kábíyèsí, tọ́ba láṣẹ ni, ó gbà pé tọ́ba láṣẹ ni. So that does not mean wípé torí pé tẹ̀yìn bá wí pé òun ṣe ti tọ́ba, kẹwàá sọ pé bóyá ọba lọ́rùn kọ́ lọ́ọ́ rí commit, àbí àwọn nǹkan tó bá fẹ́ràn ọba ni wọ́n rán pé kọ́ lọ́ọ́ rí commit anything that he might have committed. Nobody says the law should not take its own course, but Law wa lè take course ẹ̀kẹ́ wá máa wá àwọn kan tẹ́ fẹ́ lọ rí máa attach ẹ̀ mọ́, tẹ́ fi máa blackmail. Ẹ mọ̀ wípé tí mo bá ní mi ò ní gbégbèsè, n tí ó gbégbèsè ó gbégbèsè o. Wàláhì, tí ó gbégbèsè yóò gbégbèsè. Mo kàn fẹ́ mú example wá ni. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Èmi ò wípọ́ right, mi ò pọ́ wrong o, but àwọn tó wà involve nígbà náà, nígbà tó wọ́n ń bẹ̀ wọ́n, ẹ ṣe sùúrù, kíní yóò rí báyìí, ẹ jẹ́ ká jọ fọwọ́ lé jẹ́ ìkankan náà ni wá, kíní kankan kan, wọ́n ní rárá. Nemesis martin tell, ẹ jẹ́ ká sọ pé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sọ pé bẹ́ẹ̀ kọ́. But nínú àwọn frontliners tó yẹ pé àwọn ni wọ́n gbajúgbajà tán gbáwájú lórí pé Bàbá Ìjẹ̀ṣà gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n ni, ó gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n ni, ó gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n ni, ẹ jẹ́ ká sọ pé ó jẹ̀bi. But gbogbo ayé dìde sí i pé ẹ jẹ́ ká fi sílẹ̀, ẹ jẹ́ ká wọn bá ṣe yanjú kíní ìlà láàrin ara wa. Àwọn tán gba wájú tán ní rárá rárá, àwọn nígbà wọ́n wà ní àwọn tán tọrọ owó fún kálẹ̀ káàkiri, tán tọrọ appeal fund fún wọn o láti lọ rí fi ṣe kidney. Ìyìn fi yọ wọn o, ìyìn fi yọ wọn o. Àná ni mo tún rí online pé ọ̀kan nínú àwọn tó jẹ́ pé àwọn náà ni wọ́n gbajúgbajà pé ọ́sà gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n ni, wọ́n gbọ́dọ̀ túlẹ̀, wọ́n gbọ́dọ̀ túlẹ̀, ní dúkìá rẹ̀ jóná o. Bí ètí ẹ̀ ṣe gbogbo rẹ̀, kódà bó ṣe gbégbé níjà ni, ìbànújẹ́ eléyìí ti wà nínú báyà rẹ̀, torí gbogbo kórí kórí times 11 irú rẹ̀, kórí times 100 irú rẹ̀, ojoojúmọ́ yóò mọ̀ rántí kìíní yẹn, yóò sì mọ̀ jẹ́ ìbànújẹ́ ọkàn fún un. Ọlọ́run mọ bí ṣe mọ ẹgbẹ̀sán o. Ẹ̀yin èèyàn, ẹ bá wa kìlọ̀ fáwọn tó ń sponsor àwọn bloggers ìta yẹn, ká má ṣe nǹkan tó mọ̀ fi tarnish image Ògbómọ̀ṣọ́, ká má ṣe nǹkan tó mọ̀ fi tarnish image wa o. Èmi sọ tèmi jáde o. Ẹ lọ wo fídíò yẹn. Èmi ò ní gbọ́, but seeing the preface iná ló jẹ́ kí n tún gbé. Mo ti sọ pé mi ò ní máa gbé àwọn fídíò, mo ò ní máa gbé fọ́tò àbẹ́ anything, kí n máa attach anything lórí àwọn tó bá pé voice video lágbájá, ọ̀rọ̀ tó sọ ni, analysis tèmi lórí rẹ̀ nìyí. Àmọ́ in terms of video pé mo ń sọ̀rọ̀ lórí lágbájá, ọ̀rọ̀ rẹ̀, fọ́tò, I say I'm not ready to do all those nonsense, torí mi ò dúndùn pé àwọn tó ń blog ayọ̀ àtọ̀ síra wa. Content creator ó jẹ́ pé if 24/7 tí wọ́n bá pè lórí issues, wọ́n bá ní kó create nǹkan kan lé lórí positively, yóò mú jáde. The negative aspect of your spend tó jẹ́ negativity tó wà ń bẹ nìyí. So kálukú pẹ̀lú ìran tí wọ́n ràn lórí iṣẹ́ tí máa ń jẹ́. The blogger is all about pé lágbájá bu ẹ̀, làkàṣègbè òbu ẹ̀, òun náà tún wà láàrin. Kódà kẹlẹ́ bá a mọ̀, ó sọ pé mú rẹ̀ tóbi, kódà ẹ sọ pé tèrè ṣe kínní. Those are those who blog, who lie, who prank. I'm not a pranker, I'm a content creator and into solution journalism ni mo fi mú sùúrù wá fún wa lórí ọ̀rọ̀ tá à ń bá ń jọ sọ. Ẹ bà wọ́n wọ̀ o, ẹ bà wọ́n wọ̀ o. Mi ò bọ́ sínú oko wọn o, mi ò bọ́ sí ààlà wọn o, torí tán bá láwọn ń gbìjà ẹni tán ń gbìjà, wọ́n fẹ́ kán confirm sáwọn gangan fúnra wọn sọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Lópin ìgbà tó yẹ bá ti sọmọ Ògbómọ̀ṣọ́, kán má dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ o. Àmọ́ tán bá láwọn bá wá kọ̀, èmi ò mọ bí Ọlọ́run bá fúnra wọn pé gbogbo nǹkan tó ń bá rí báyìí, wọ́n mọ̀ fi wo àìsàn ni. Ọlọ́run ní tètè pa wọ́n o. Látara àtìyàwó àtàwọn ọmọ Ọlọ́run ti mọ gbé àìsàn bá wọn o. Òfò àdánù yóò mọ bá wọn o, àtẹ̀ntọ́ bá dunnú lórí ọ̀rọ̀ wọn o, àtẹ̀ntọ́ bá sì dunnú lórí ìbọn tí ṣe ń gbé mi o, tẹ́ ń gbé jáde láti tán bú mi kálẹ̀ káàkiri. Ṣerú eléyìí náà tó fàbí ní fún yàn. Ẹ tún wá padà wá rí i pé ẹ ò ní gbọ̀n kankan lọ́dọ̀ anybody lórí nǹkan tó ń ṣe. Àmọ́jọ́ tí lọ́ba níkà bá ti sọ̀rọ̀, ìjọ náà ló ti dáríwó. Ẹ tún gbọ́n tí lọ́ba níkà wí o. Ìgbà tó ń bú lọ́ba níkà, tẹ́ ń gbé fọ́tò lọ́ba níkà kiri, gbogbo yẹn ẹ̀ ní rí o. Àmẹ́lì mọ jókòó àbòsí lọ́ba níkà tó rí o, kí ni ẹ tó ṣe kíní kan o, ní tí ò ṣe àti ní tó ṣe. Mi ò wá wàhálà fún anybody. Mi ò lè pé kán lọ rí tí anybody mọ́lé tàbí kán mọ gbé ẹni àbọ̀. Gbogbo ẹni tó bá ti lóun bá ṣe mo wàláhì máa mọ fàáyín lọ́lọ́ ni, màá dẹ̀ mọ ṣẹ́ yìí pè ní déédéé tọ́lọ́run bá lè ṣe fún yín, yóò mọ̀ ṣe fún yín. Àtọ̀tá ti lé ní àti tòde ní àti tó fojú wọn ní àti tó farapamọ́ ni. Ibi tí mò ń lọ níbí ni pé ẹ warn Kábísanra, ẹ warn Kábísanra, ẹ warn Kábísanra kó desist láti máa sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ àbí àpèrè Ògbómọ̀ṣọ́ àbí any individual l'Ógbómọ̀ṣọ́.
Torí wọ́n rán síyàn láti pé kó bú èébú. Táwọn èèyàn bá wá lọ rèé react, wọ́n wá lọ rèé mú èsì ẹni tó react yẹn, òun ni wọ́n lọ rèé gbé, ẹ lọ rèé mú. Ìgbà tó ń tọ̀ náà bá sì kúkú lé àwọn èèyàn níwájú ńkọ́, jọ́ 2, jọ́ 3, jọ́ 4 àbí jù bẹ́ẹ̀ lọ, yóò kọ́kọ́ ṣe láti ìmọ̀lé náà kan tó mọ sọ pé lọ rèé wọn kọ̀wé pò ní sọ̀rọ̀ mọ́ láéláé. Ẹ warn Kábísanra o, ẹ warn Kábísanra o. Ẹ̀yin tẹ́ ń sponsor rẹ̀, ẹ warn Kábísanra o. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Quadri. Ó sì lọ rí gbé fọ́tò mi pẹ̀lú Quadri pẹ̀ jáde. Téèyàn bá ti wá sọ pé tọba làṣẹ, does that mean wípé wọ́n rẹ́ nìkan kókó lọ ṣiṣẹ́ kan, kókó lọ rí ṣiṣẹ́ aburú kan ni? Meanwhile, this guy is a strong member lẹ́yìn wọn, very, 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 very strong, very strong, tí kìí ṣe wọ́n ní tàbí ṣùgbọ́n tí wọn ò lè yẹ, tí máwọn ẹlòmíín náà ti kú láàrin wọn tí láwọn ò ṣe mọ́ nígbà tó di gbọ́n fẹ́ mọ́ rán wọn níṣẹ́ dé tòrútòrú. There are a lot of àwọn tó ti wà lẹ́yìn wọn tó ti padà, tó ti kó lẹ́yìn wọn, but ká mọ̀ attach mi mọ́ wọn, this was something I will not take, torí the same person that náà attach mi mọ́ yìí, ó wà nínú àwọn tó yẹ pé wọ́n jọ lù mí ní mọ́sálásí nígbà tá a fi wá wo mọ́sálásí, nǹkan wà ńbẹ̀, nǹkan ò sí ńbẹ̀, including ọmọ tó ń tán gbé lọ sí court. Wọ́n jọ ṣe ìpàdé mi ní mosque ni tọ́jọ́ bá mi. Never say anything, I don't say anything, tó fi dijọ́ tán fi padà wá mú Quadri hasan kíra wa. Ìyẹn pé káríra ká mọ́ kíra wa. Kí ló dé dé tí ó fi wá débi kíní apàdé níbi olókùú? Ẹ̀ka àṣà aláàjì, ẹ̀ka àárọ̀ aláàjì, kíra wa sí dáadáa ni sí òsì ọ̀nù ìyàwó àtàwọn ọmọ ńkọ́. I find my way pẹ̀lú àwọn èèyàn mi tá a bá lọ. Ẹ kìlọ̀ fún wọn o, ká má fi kíní ba ìlú jẹ́ mọ́ wa lórí o. Intan sá fún náà ni pé a ò fẹ́ wàhálà nílùú o. Ẹ kìlọ̀ fún Kábísanra o, ẹ kìlọ̀ fún Kábísanra o, ẹ kìlọ̀ fún Kábísanra o, torí ara àwọn tí ò tíjì kọ́rọ̀ yẹn ó yanjú dòní nìyẹn o. Ẹ kìlọ̀ fún Kábísanra o. Mọ̀ ń dẹ̀ ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí kóòtù, ẹ gbé kíní fídíò yẹn, ẹ gbé lọ sí kóòtù, ẹ jẹ́ kán rí o. Àwọn lọ́ọ̀yà, àwọn àgbà àògbà àgbà àògbà, wọ́n ti lè sọ̀rọ̀ ní ẹ lọ rèé dákẹ́. Ọ̀dọ̀ tiwa láti mọ sọ fún wọn pé ká máa dákẹ́ nínú rẹ̀ torí burúkú tẹ̀ mọ́ bá kálẹ̀ káàkiri. Ọ̀dọ̀ tiwa lẹ́sìn sọ pé ká máa dákẹ́, wọ́n sì máa bú wa, wọ́n sì tí máa bú, wọ́n padà bú ẹ̀yin náà, wọ́n padà fẹ̀yìn náà ṣẹ̀sín. Ẹ̀yin máa dákẹ́, máa dákẹ́, wọ́n padà fi yín ṣẹ̀sín. Ẹ̀yin máa dákẹ́, máa dákẹ́, wọ́n padà fi yín ṣẹ̀sín tẹ̀ ní bọ́ nínú rẹ̀. Wọ́n máa búyàn, wọ́n máa ṣe nǹkan tó fi máa tarnish ìlú. Omi inú yóò lè gba ojú orí abẹ́rẹ́ báyìí nínú nǹkan tí wọ́n ń fojú kábíyèsí l'Ógbómọ̀ṣọ́ lórí media. Ìyẹn tí ẹ̀jẹ̀ gbà tán ṣe, ẹ wá yẹ̀yẹ́ pẹ̀lú Ògbómọ̀ṣọ́ pátápátá. Kò wá sẹ́nì kankan tí wọ́n ń sọ̀rọ̀, kò wá sẹ́nì kankan tí ń sọ̀rọ̀. Tó bá ti ṣe tán láwa dìde ní ìsìnkú, I need award, akẹ́fẹ́ ká máa fún wa l'award. Wọ́n pé ká mọ fún wa l'award torí kán nípa àwọn pàwọn ọmọ dáadáa ni wá, bó láṣẹ ṣe tá fi wà fín, bó láì tá fi ṣe kíní káàkiri ìlókùtẹ́ mọ́ wá kálẹ̀ káàkiri. Àwọn kan náà bloody fool ọ̀bọ̀ òun ní tẹ̀lé challenge wọn. Àwọn kan náà bloody fool lùnú tẹ̀lé challenge wọn, kọ́mọ challenge, kọ́mọ bú lọ́ba níkà, kẹ́mọ pàtẹ́wọ́ torí nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Àti gbogbo ẹ̀ tẹ́ ń dẹ́gbẹ́lẹ̀ adẹ́gbẹ́ yìí lẹ̀ torí ọba ni adẹ́gbẹ́lẹ̀ ìpele àti tó ọmọkùnrin tí ń bú kábíyèsí sẹ́tì ìdíbi jáde kẹ́ sọ pé tẹ́ attack ẹ̀, sẹ́tì ìdíbi jáde kẹ́ sọ pé attack ẹ̀. We are coming for you lẹ́ ń wí gbogbo gbà. Ẹ sọ fáwọn tó ń blog àtẹ̀sẹ̀, kí ló take yín bọ́n ṣe ń gbé àwọn èèyàn ká ẹgbẹ́ òun náà? Kí ló take yín láti pé ẹ tẹ competition even for one day? Kí ló take yín lórúkọ ẹgbẹ́? Ẹ kàn mọ parọ́ kálẹ̀ káàkiri. Àwọn adẹ́gbẹ́ yìí lẹ̀, àwa ní tọ́ba làṣẹ, àwa ní kíní kan, à ń protect interest ọba, à protect interest ọba. Ilẹ̀ ń bá kálẹ̀ káàkiri. Òótọ́ ọ̀rọ̀ táwọn èèyàn lè sọ fún yín lò, èmi ò sọ fún yín. Ẹ ò ní kankan fi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni mo fẹ́ dínkù fún yín, mi ò dínkù fún anybody. Ẹ lọ́ọ́ de dẹ́gbẹ́lẹ̀ lórí kíní ká yóò lè bá a mọ̀ yín. Tó yẹ pé torí ọba náà lẹ bá fi ṣe ní ìsìn, ọba náà náà ń bu náà tún yẹ̀yẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀ rí gbogbo òkan náà tún ṣe yín ní ìsìn. Ókè, gbogbo yín náà ti pè ní criminal ní ìsìn, torí ẹ̀yin náà mẹ́nu tọ́ba láṣẹ. Tẹ́ ẹ̀ bá lè dìde, kẹ́ wá lè jáde, kẹ́ wá lè sọ̀rọ̀, ọmọ àlè níyín, ọmọ àlè níyín, ọmọ àlè níyín. Tí wọ́n ń bú tó ń bú kábíyèsí Sunday yẹ̀yẹ́ ìlú tó bá yìí, ẹ̀ lè sọ̀rọ̀. Ìmọ̀tẹ́dẹ́gbẹ̀ òun lẹ̀ fún Ìmọ̀ tẹ́dẹ́gbọ̀n òun lẹ̀ fún. Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, we stood lórí gbọ̀ngbọ̀n lórí ẹsẹ̀ ní lórí téèyàn dúró lé lórí náà ló sì wà ń bẹ̀ di sí i. The first agreement téèyàn ti ṣe tí mo tọ́ bọ̀, animal tọ́ bọ̀, no any other person did do that, wípé inta ṣe lórí Ògbómọ̀ṣọ́, òfin láfi ṣe, a ò ní fagbára ṣe. Ìjọ ẹni láti bàtà ti ṣe ní audio kó tó di pé audio visual eléwò lórí pé tá a sọ̀rọ̀ agbára pé dìde tó bá di lọ́ọ̀, ẹ jẹ́ ká lọ pàdé bí a ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ìwọ lọ ra petrol, ìwọ lọ rí ra ìṣáná, ìwọ lọ rí gbómi dání, torí àyè bá àwọn tó máa sọ tear gas. Níjó lẹ́gbẹ́ tá a sọ̀rọ̀ tó jọmọ́ bẹ́ẹ̀? Always talking about peace. Ẹ má jẹ́ kán dá wàhálà lẹ́nu wa, ẹ má jẹ́ kán dá wàhálà lẹ́nu wa. Ẹni tí ń sọ̀rọ̀ eléyìí náà lẹ́tọ̀ọ́ àmọ́ sọ̀rọ̀ èèyàn burúkú. Ẹ̀yin ò lè sọ̀rọ̀, ẹni tó tún sọ̀rọ̀ ó tún dáràn lọ́wọ́ yín. Ìjọ lẹ́gbẹ́ tó tún sọ̀rọ̀. At the same time, wọ́n tún gbé mi, there was a big settlement. Báyìí là ń fẹ́, báyìí là ń fẹ́. We abide by the law. We seriously abide by the law. The last gbígbé tán gbé mi, ìtànfẹ́ ni mọ́ dá sọ̀rọ̀ ilé ayélujára mọ́. Kì í ṣé kí mọ́ dá sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀ ilé ayélujára mọ́. Èyí ilé ayélujára, ẹ mọ́ dá sọ̀rọ̀ ara yín, but wọn ò ní pé kí mọ́ dá sọ̀rọ̀ lù. We abide by the law. Kí ló wá kàn wá pẹ̀lú eléyìí tó fi wá gbé? Because we now abide by the law based on our own group. Wọn ò sọ pé group wa làwọn náà ń fẹ́, tọ́ba làṣẹ láwọn làwọn náà fighting for the right of somebody in any form. In tó bá jẹ́ bí ìlú tá a bá wà, a gbọ́dọ̀ abide by òfin ìlú yẹn ni ká dẹ̀ wà pẹ̀lú ọba. Tọ́ba làṣẹ náà làwa náà. So that is not enough káwọn sọ pé torí pé tá a bá ti wá jẹ́ tọ́ba làṣẹ, àwọn tó bá ti ṣe nǹkan tí ò bá ti dá, àwa ni. Ẹ kìlọ̀ fún Kábísanra o, ẹ kìlọ̀ fún Kábísanra o, ẹ kìlọ̀ fún Kábísanra o, torí ó ti ríra nínú untouchable o. Ó ríra rẹ̀ gẹ́gẹ́ bí untouchable o. Nǹkan tí sì fi ríra gẹ́gẹ́ bí untouchable kìí ṣe nǹkan míì. Láti Ògbómọ̀ṣọ́ náà ló ti ń rí untouchable yẹn tí ń kan lára o. Òun ò sì mọ̀ pé fi ń kó bá wọn nílé ni o. Àwọn tó sì ń ṣe náà sì lè pé kalẹ̀ ní ìsìn, wọn mọ̀ pé ń kó bá wọn ní o, torí gbogbo orú àwọn fídíò tí ṣe máa ní ó máa jẹ́ reference fáwọn bá àti ẹ̀gbẹ́ lọ sí court, ó máa jẹ́ reference láàrin wa pẹ̀lú yín o. Ẹ wọ́nu ẹ o. Kí ni fọ́tò mi bá débi ọ̀rọ̀ Kádírì Ẹ̀ṣẹ̀? Kí ló bá débẹ̀? Over what? Tí o bá mọ bó ṣe fẹ́ ṣe content rẹ̀ láti pé kó lè bá fi make ó dín kó mọ fi fọ́tò mi kó mọ fi jẹun ni. Tí wọ́n ti mọ̀ pé tóun bá ti fi sí, people will now come and they want to watch, they want to like, they want to share. So mo ti di hot cake ní ìsìn. Tí wọ́n bá ti fi fọ́tò mi sí, ẹ mọ́ àwọn attach mi mọ́ criminal issue, ẹ mọ́ attach mi mọ́. The law has taken its course. Ìlú ọ̀nà anybody níṣẹ́ ká láti ṣe nǹkan bàjẹ́ kankan. Ẹni tó fi bá mu, tó fi bá lọ rí sí wáyé, tó bá jẹ́ pé nǹkan bàjẹ́ ni, ó kú láàrin pẹ̀lú òfin. Àmọ́ kẹwàá mọ attach ẹ̀ mọ́ mọ́yàn, àmọ́ mọ́lù is something personally I will not take it. Mi ò ní like ẹ̀. Gbogbo ẹni tó bá sì rí pé olóhùn bá dùn sí pẹ̀lú bọ́n ti ṣe ń ṣe wọn, Ọlọ́run bá yóò ṣèbàjẹ́ fún un. Bá tì mọ́lé náà bá ní bí ikú náà ni. Gbogbo tó bá ní kó mọ kan anybody tí máa ń kàn ní bí ẹgbẹ́ ìbàjẹ́ ọmọ kàwọn náà. Tèmi nìyẹn. Kábíyèsí, you are warned, you are warned. Mi ò ní sọ fún ẹ pé mi ò ní rojọ́ rẹ fọlọ́run, mo tẹ̀ ẹ́ jẹ nìyẹn. Mi ò sì ní sọ fún ẹ pé àwọn tó bá súnmọ́ mi àti láwùsá ni àti ní Fúlàní ni tọ́lọ́run ní mo lè ní ọ̀rọ̀ tí mo lè sọ fún wọn ìpẹ́ dákun, bá mi bẹ lọ́hùn. Ẹnìkan ṣe tí ń ṣèbàjẹ́ orúkọ mi, mi ò sì ní gbé jáde. Gbogbo ní tẹ́ bá lè bá mi fi sọ fọ́lọ́run lórí ẹ̀, bá mi sọ. Mi ò ní sọ fún ẹ pé mò ń sọ ní open kínní ni. Òfin ò múyàn lórí àdúrà ṣíṣe. Lórí mú court of law kan tí ó sọ fún pé lágbájá ṣàdúrà, ó lọ múlò àdúrà tó ṣe wá fún un. Ìgbà tó pa kíní ẹ̀ bá bẹ̀rẹ̀ sí mọ́dé, wàá lọ sí kóòtù lórí pẹjọ́ pé ọ̀pá tí ń lù mí yìí, ọ̀pá àdúrà tí wọ́n ṣe ni. Wọ́n sì pé kọ́ lórí mọ́pá yẹn wá, kò sì lọ má àdúrà yẹn wá. The law deal with something that is physical. Physical ni tèmi ló jẹ́ kí n mọ sọ fún ẹ lẹ́ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, kẹ́ kìlọ̀ fún un. Ẹ̀yin tẹ́ bá gbà fún un náà, torí pé ẹ nípìn níbẹ̀, torí gbogbo àwọn tí màá sọ fún wa láì làzim sùnmọ́ ibi láì lẹ́sí láì àtàwọn tó bá jó lólùfẹ́ rẹ̀ náà ni màá sọ fọ́lọ́run ọba pé kó bá mi ṣèdájọ́ lé lórí. Ẹ má borúkọ Olúwa jẹ́, ẹ má borúkọ Olúwa jẹ́. Kábísanra, mind your language, mind your language, and you should mind your step. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.